My people, my beautiful and handsome viewers. Welcome to my platform, Timo Starboy Reality Talk TV. So we are about to start. Let me show you some video. Ẹ jẹ́ kí n fi fídíò kan hàn yín. Àwọn officers ìranù tó ń jà. So ẹ wò wọ́n. Àwọn officers Nàìjíríà ló ń jà yẹn o. Police and army, they are fighting each other in Nigeria in location 419. This is one Nigeria. This is how it will be in the future. This is what they are planning. All these our election people, eh? The candidate of APC and PDP. This is what they are building Nigeria. This is the future they are building in Nigeria, as you can see. So màá play, màá kàn fún yín nítọ́wò ni. I will still come back to it. I will still come back to it. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ kíra wa ná. So this is Timo Starboy Reality Talk TV. Please share our program. Good morning, good afternoon, good evening, from wherever you may be watching us and listening to our program. We greet you at your own local time. We greet you at your own local time. So ẹ bá wa share ètò ẹ bá wa share ètò. So ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Kò ṣe pé a fi ń gbowó lórí ẹ̀. Tá bá ní kẹ́ share ẹ̀, a fẹ́ kó kárí ilé ni. A fẹ́ kó rìn, kó débi tó yẹ kó dé, kán lè mọ àtúnṣe. Kó dọ́dọ̀ àwọn governor, àwọn president, àwọn senator, gbogbo àwọn òṣèlú, àwọn ìjẹ̀lú gbogbo, kán lè mọ n tó ń plan in the next future. Táwọn tó ń sọ pé wọ́n Nàìjíríà làwọn, òun officer wọn ló ń jà. Army and a police officer, they are fighting each other, maybe because of money or because of superiority, we don't know. Èmi jùwọ́, ìwọ ò tó mi. Ìjà tó ń jà nìyẹn. Ẹ kàn máa jà lórí owó kéékèèké, bóyá wọ́n ti ń gba title ara wọn. So all those nonsense things, òun la máa ń rí wọn sí. Boko Haram ń ṣọṣẹ́ níbi tán wà. Àwọn bandit wọ́n wà ń bẹ̀, àwọn kidnapper wọn ò lè lọ ransack àwọn yẹn. Ara wọn náà ń bá jà lórí nǹkan tí ò tó. So mo kí yín lọ́pọ̀lọpọ̀ sórí ìkànnì wa. Ẹ jẹ́ ká fi yéra wa. So my name is Timo Starboy. So èmi náà lolóòtú ètò. So ẹ jẹ́ ká máa lọ báyìí. So before, as usual, ká tó tẹ̀síwájú, a gbọ́dọ̀ play national anthem wa ní ilẹ̀ Yorùbá, Yorùbá nation. Òní tiwa, tiwantiwa nìyẹn. Àwọn gbogbo rádàràdà tó ń ṣe ní Nàìjíríà, location 419 yẹn, kò bá wa lára mu. Àmọ́ ni kò mẹ́ran fún àwa. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. So a máa play national anthem wa, Yorùbá nation. So kẹjọ ẹ bá ká lọ. A máa máa mú wá fún yín gbogbo ìdọ̀tí wọn, gbogbo doctrine wọn, gbogbo ìwàkiwà tó ń wù.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Nation.
Ok, bá wa ká lọ. Ọ̀pọ̀ ire iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, àgbéga, àgbéga, àgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú, ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa náà sì láti máa jẹ́ ìmọ́lẹ̀ fún wọn. Torí Yorùbá ó lágbára gan. Ilẹ̀ olómìnira ni. Táwọn kan dẹ̀ ń dàrú, àwa ò dẹ̀ ní gbà fún wọn. Wọ́n ní àgbàrá òjò kò lóhùn onílé wó, onílé ni ò ní gbà fún. So àwa ò ní gbà fún wọn torí àwa à ń ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni wá, pọ́nbélé ọmọ ọkọ ni wá. So Yorùbá nation is forever. Yorùbá nation, no going back. Yorùbá nation, it has come to stay. Yorùbá nation, it has been strong ever before and it will come and stay forever and ever. Yorùbá nation ó ní tiwa. Yorùbá nation to the core ni. So àwa ò ní yóò padà. Gbogbo àwọn ọlọ́tẹ̀, gbogbo àwọn tó ń sọ pé ẹ ó ti tán fún Yorùbá nation, oníranù ni wọ́n, ẹ má dá wọn lóhùn. Àwọn tí wọ́n rí orí rò tán mọ tó ń sọ, tó yẹ pé ìsọkúsọ òun ló wà lẹ́nu wọn. Ìsọkúsọ tó bá wọn lẹ́nu, ìwà ọ̀dàlẹ̀. Àwọn náà ń dalẹ̀ bàbá wọn. Gbogbo àwọn ọmọ àmúlùmálà ọmọ tó ti pa gbogbo ìtọ́ àwọn àjòjì, wọ́n pa mọ́ gbogbo ẹ̀. Wọ́n wá bíbíkúbi lẹ̀, àwọn náà ń sọ̀sọkúsọ. So ẹ má tẹ̀lé wọn. Yorùbá nation, Ọlọ́run ló gbé kalẹ̀. Ọlọ́run ló pinnu ẹ̀. So ìgbà tó dẹ̀ ń da, tó da sílẹ̀, kò sí èèyàn kankan bẹ́ẹ̀. So ẹ má gba gbogbo nonsense, gbogbo ìsọkúsọ wótòwórò tó ń sọ. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtafẹ́ mú wá ní èní yìí, òun náà ni àwọn officers méjì tó ń jà. Officers méjì tó ń jà. But àwọn mọ́yá nínú ètò wa yìí, another video tún lè tẹ̀lé ká tó fi ṣíra létí. Ká tó fi na àwọn olórí tó ń pe láwọn olórí tí wọ́n ṣe ètò, tí wọ́n mọ bó ṣe ń ṣètò ìlú. Ìyà tó ń jẹ ní abroad, àtúgbò yẹn náà wà nínú ìkànnù wọn ni. Nínú ìkànnù wọn ni. So màá fún yín ní fídíò yẹn wò. So ohun tó ṣẹlẹ̀ ni pé a kàn rí fídíò kan lórí fọ́nrán ni lórí íńtánẹ́ẹ̀tì. Àwa ní ká náà jù sí yín, kẹ́yìn náà kẹ́ lè pọ́n láńbẹ̀. Torí bá a ṣe ń rí nìyẹn, tá bá dẹ̀ ṣe ń rí là ṣe máa jù sínú platform tiwa, kẹ́yìn náà kẹ́ lè fi kọ́gbọ́n. Ọgbọ́n ni platform wa yìí ó jẹ́ fún gbogbo yín. So ọ̀fẹ́ ní ìgbàlà, ọ̀fẹ́ ní ìwòsàn lọ́dọ̀ ti Ọlọ́run. Àfẹ́ni tó bá yẹ pé ọmọ èṣù, èṣù ló ń sìn, òun ló máa káràmásìkí gbogbo ohun tí ò yẹ kó káràmásìkí, ló máa gbé gbogbo ẹ̀ mọ́ra, ló máa jẹ gbogbo nǹkan tí ò yẹ kó jẹ, gbogbo ogún ológun, ogún olóògùn, á fẹ́ jẹ mọ́ tiẹ̀. Gbogbo àwọn yẹn ẹrú èṣù ni wọ́n. Àwọn yẹn wọ́n ń ṣe òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ń ṣe ẹni tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò rán àwọn yẹn iṣẹ́. Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù náà ń sìn. Iṣẹ́ Sátánì. Sátánì ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Ìránṣẹ́ dẹ̀ ni wọ́n. So tẹ́ bá ti rí ẹni tó ń rojú koko mọ́ nǹkan ní nǹkan, àfẹ́mí, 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 ẹ ti mọ̀ pé àwọn yẹn Sátánì náà ń ṣiṣẹ́ fún. They are working for a certain people, all these demons, these devil peoples. So they are the workers of the devil people. So ẹ má gbà wọ́n, ẹ má gbà wọ́n gbọ́. Gbogbo ìsọkúsọ, ìròkúrò tó ń rò lọ́kàn, gbogbo wọn tí wọ́n ní, tilé wọn ní, tìdílé wọn ní. Ẹ dẹ̀ ti mọ̀ pé àwọn ọmọ àlè ló máa ń hùwàkiwà. Ọmọ ọkọ, ẹ máa ti rí lára wọn. Ẹ máa ti rí lára wọn, ẹ máa ti rí ìwà ọmọ ọkọ. So ẹ jẹ́ kí n fi fídíò yẹn hàn yín. Ẹ ṣe mọ̀ pé tọ́wò ni mo fún yín. Kẹ́ wá wo full package ẹ̀. Ẹ rí i pé ohun tó ti ń lójú gan ó jolè lọ. Ohun tó ti ní lójú jolè.
Tó tini lójú jolè lọ wà. Ẹ kí àwọn officer kán máa jà. Ẹ tiẹ̀ jẹ́ kí n fún yín fídíò yẹn náà kẹ́ ká tó analyse lórí ẹ̀. Ó ní fídíò yẹn lélẹ̀. Ń bọ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Èmi gan rí báyìí, mo ara mi bò mo ní à ṣé àwọn officer lélẹ̀ ó ní. Ṣé ẹ rí? Ní àpótí, ok. Ń bọ̀, ẹ jẹ́ n play láti bẹ̀rẹ̀. Mo kàn rí ní èmi náà kàn rí, mo ní à eléyìí àti wá gbọ́. Ṣé ti rí wọn? Ṣé ti rí police àti ọlọ́pàá, army sójà nìyẹn o, àti police ọ̀nàwọ̀yàjà ní lójú títì ní broad daylight. Ẹ wò, broad daylight. Ẹ bọ́ yẹn búra wọn so. Look at how they are ruffling themselves, how they are handling themselves, eh? On the main road, eh? This is so ridiculous. This is so ridiculous. Ẹ wá army, look at the army and the police, they are fighting. Broad daylight. Let me rewind this thing. Maybe you can see it well. See it again. Eh? Ẹ wò wọ́n. Look at how they are threatening the country. If police is fighting like this, what can they talk about the citizen? Hmm? Police and the army, they are fighting. See, two fighting. And they are shooting this thing, tear gas. I think they shot the tear gas now on themselves. Wọ́n yin tear gas fúnra síra wọn ni o. Ẹ wo àwọn animals. Eh? Animals. Animals on the human flesh. Ṣé ti rí? Àwọn animals on the human flesh. Eh? I don't even know who qualified these people as officers. Hmm? Tá bá dẹ̀ ń sọ wípé one Nigeria cannot work. Maybe they are fighting for money or for, I don't know, or for security, or maybe somebody is maybe want to be champion. All these nonsense things. N tó ń jà fún nìyẹn. That is what they are fighting for. I'm a superior, I'm a army, I'm a military, I'm a this thing. They are fighting for God's sake. What of if a citizen they are fighting? Are they not going to? Is it not these people that they will call? All these animals that they will call and separate the fight. You know? Ṣé kò ń ṣe àwọn náà máa lọ pè? Àwọn kọ́ ni peacemaker ni? Are they not the peacemaker that they should be settling all this kind of fighting on the street? And two of them now, they are fighting. They are showing bad example. That is why we are saying there's no more Nigeria. And there's nobody to prosecute these people now. Nobody to judge them. Because they are not capable, all these are our leaders. You know? All these our leaders, they are not capable to handle the country again. That is why we say we should go our own way. Because if you created Yoruba nation, all these sort of things will not happen. We know how to handle them. We know how to dismiss all these people, to take the uniform from them, because they cannot be no longer our officers, our peacemaker again. See what is happening. Eh? And some people, they are saying one Nigeria, one Nigeria, and all these things is happening right in their nose. There's nothing, nobody to even to say, okay, what caused the fight, to call them in order.
From their maybe superior, the commander or wherever. And they will let the case rest like that. They will just swept it under the carpet. And everybody will move on like say nothing happened. This is the problem they are facing. N tá à ń face nìyẹn. N tá à ń face gangan òun ni problem tó ń ṣẹlẹ̀. It's lawless country. Nigeria is a lawless country. It's a lawless country. Kò sí law nínú country yẹn mọ́. Kò sí nǹkan kan tó jẹ́ law. Kò sí nǹkan kan tó jẹ́ ààbò. Eh? Insecurity all around. See police and the army, military people, men, they are fighting each other. They want to tear each other apart. And they are shooting the tear gas on themselves. You know? So ohun tá à ń sọ nìyí. Àwọn tó wà lórí, àwọn tó jẹ́ president wa, àwọn tó jẹ́ governor, àwọn governor of the state, they are not capable of handling anything. Kò sí ṣíṣe, kò ṣàìṣe, kán kúrò ńbẹ̀ ni. Ẹ kán kúrò ńbẹ̀ torí wọ́n ti yó, wọ́n ti yó tán, gbogbo wọn ti yó, wọ́n ti jẹ bẹ̀m̀bẹ̀, ikùn wọn ti ràn bọ̀m̀bọ̀m, wọn ò lè ṣe nádà mọ́. A dẹ̀ ní ká da gbogbo ẹ̀rú, ká tún gbogbo ẹ̀ tò. Wọ́n ń fárígá, wọ́n ní ibi táwọn máa kú sí nìyẹn. Àwọn ti dé ibi táwọn máa kú sí. Bóyá làwọn ṣe máa délé ẹ, bóyá lọ́n ṣe máa survive ẹ̀. Gbogbo játijàti tó ń ṣẹlẹ̀ yìí, tó bá yẹ pé a ti lọ nílọ tiwa, tó yẹ pé oníkálukú ti pín ẹ̀kọ́ ẹ̀, tó ti ń jókòó bàbá wọn, a máa mọ bá ṣe máa tackle problem yẹn. We know how to tackle and handle this kind of case. We know definitely we're gonna dismiss them. We let them go away because they are shame. They are shame to the society. They are shame to the society. Tó bá yẹ pé ibi báyìí ló ti happen, I'm telling you before God and man, wọ́n máa sack gbogbo wọn, wọ́n á tún punish wọn, wọ́n tún gbọ́dọ̀, wọ́n á tún fọ ẹ̀wọ̀n bára. Citizen gan, wọ́n ń fi ẹ̀wọ̀n báyìí pé wọ́n ti ń bára wọn jà, tó ń brutalize ara wọn. Ká má ti wàá sọ àwọn officer. Ká má ti wàá sọ àwọn officer. Wọ́n máa punishment wọn gan, wọ́n máa wà very higher because they know the law. They know the law and they are the peacemaker. They supposed to be settling the matter, not creating matter like this one that we are watching. This is so senseless in a senseless country. Àwọn ẹranko làwọn eléyìí, wọ́n ń ṣèyàn. Irú àwọn eléyìí náà ń gbébọn tó ń pa àwọn innocent soul, tó kàn ń pa àwọn ọmọ ọlọ́mọ káàkiri. Ìgbà tán bá ti mu, tán ti mu ṣáyó wọn tán, Ọlọ́run ló mọ tán mu, wọ́n ti mú mú kú mu. Ẹ́ wọ́n á máa mu gbó mọ́ pàrágà mọ́ gbogbo ẹ̀. So á máa yí wọn lórí. A kàn máa spin orí wọn ni, wọn ní mọ tán ń ṣe mọ́. A kàn wọ́n máa face ara wọn. Ẹ wọ́n ṣe ń tear ara wọn into pieces and with uniform. They are on uniform o, not on mufti. They are in uniform. Eh? They don't respect that uniform because there is no law. There is no law. Welcome, Abacha Edwin. Thank you for watching. Yeah, thank you for watching. So that is what we are saying. Ó yẹ ká eradicate gbogbo nonsense yìí ni. Eh? Gbogbo àwọn nonsense tó àwọn officers wa yìí tó ń perform, àwọn men on the duty, is supposed to be deal with. It's supposed to be deal with. These people, they are not showing the sign of respect to the country. They don't even show this good example. Ṣé irú àwọn tí ó yẹ kí wọ́n máa tẹ̀lé nì? Irú àwọn àwòkọ́ṣe tí wọ́n máa tẹ̀lé nì, àwọn figurehead tí wọ́n máa tẹ̀lé nì?
Ẹ ṣé ẹ máa ní role model yín lélẹ̀, àwọn tó ń jà yìí nsìn? Táwọn ọmọ kéékèèké bá tún rí wọn náà, wọ́n máa ní, "À, ìjà yẹn is acceptable now." Ìgbà tí ò sí, ìgbà táwọn ọlọ́pàá gan tó yẹ kó settle ìjà, tó yẹ pé àwọn gan ni peacemaker tó ń jà. So àwọn youth gan tó bá ti rí ìjà táwọn ọlọ́pàá ń jà gan, ó wà very okay now. Àwọn náà dẹ̀ tún tapo sí, kò wá ní sí settler. Ẹ wo example tó ń lé. And this is what we are saying we don't want in our country. This is what we have been telling people, that the country has failed. Even the leader has failed us. They have failed the poor masses. They have failed their people. Ṣé kò ságbàgbà ni? Kò sí àwọn olórí tó lè bá wọn wí ní gbogbo àdúgbò yẹn? Ẹ́ ṣé kò ságbàgbà? Wọ́n nísìnyí wọ́n ti yin tear gas nísìn. Tó bá yá oyí, wọ́n á tún yí, wọ́n á gbébọn, wọ́n á máa pa innocent, àwọn tó wà ní àgbègbè tí wọ́n ṣẹ̀, òun náà wọ́n máa pa káàkiri. Níta dẹ̀ ń sọ ní, wọ́n ní tí ìbágbé ò bá wọ̀, kó ní kálukú kó àbí kó wábi gbà náà. Kò ṣáà ṣe tipátipá. Ṣé wọ́n bí sóni mẹ́ja ni? Ìgbà tí wọ́n bí sóni mẹ́ja, ìbágbé yín ò wọ̀, ẹ kó kángára yín, ẹ kó lọ síbi tẹ́ ti wá, káàdé máa gbégbé àlàáfíà. Àwọn ò fẹ́ jàgídíjàgan lórí ilẹ̀ wa, lórí ilẹ̀ Yorùbá. Ẹ kàn ń create nuisance. You are creating nuisance. Ẹ ṣé irú àwòkọ́ṣe yìí òun ni àwọn òun ni ẹ fẹ́ ká máa wò ni? Ká dẹ̀ máa wò báyìí lọ. Ọ̀tọ̀ ni kán jíyàn gbé, ọ̀tọ̀ ni kán ọlọ́pàá kó pààyàn lẹ̀, kó tún gbòkú ẹ̀, bóyá lọ ń sún jẹ ni. I don't know. I don't know. I don't get it. They will shot somebody and the person will lie dead, and the next thing you see, they took the body away. They will just took the body away and that's the end. You don't know where the destination, where it end. Àwọn olókùn á tún máa béèrè pé, à, níbo lẹ ọmọ àwọn tẹ pa, níbo lẹ gbé sí? Wọ́n á tún máa bẹ̀bẹ̀ fún yẹn, ẹ̀ tún ní release òkú. Bóyá ẹ ti lọ dismantle body ni, ẹ ti gbé apá fún àwọn tó lápá, ẹ ti gbórí fún àwọn tó lórí. I don't know. I don't get your mission. I don't really know your point. Eh? Wọ́n dẹ̀ ní nílùú tó lọ́ba, tó lójòyè, ìlú tó ní president, tó ní gbogbo àwọn ẹmẹ̀mẹ̀wá, gbogbo ẹ̀, àwọn senator, gbogbo ẹ̀, àwọn judges, àwọn tó ń ṣe òfin, lawmakers, governors. So there is no action for it, no justice. Abi? I don't really get it. I don't really get it. It's above the line. Ah, eléyìí ó ti tutọ́ síyàn lẹ́nu, ó tún buyọ̀ sí ni. Ó tutọ́ síyàn lẹ́nu, ó buyọ̀ sí. We want to get out of the shit hole country and you are saying no, and you are creating more nuisance. You are creating more disturbance videos. Máa wá wo internet, máa rí gbogbo fídíò, ó kàn máa just irritating things. Ẹ máa pààyàn ẹ bí ìgbà tó yẹ ń pa ẹran. Ah, adẹ Ọlọ́run gan-an, àsìkò ò tí tó àti bẹ Ọlọ́run sí yín bẹ̀tẹ̀. Iṣẹ́ Ọlọ́run díẹ̀díẹ̀ ni iṣẹ́ Ọlọ́run díẹ̀díẹ̀. Ó máa kọ́ wò ó bóyá wọ́n lè yí padà, wọ́n lè repent. Tó Ọlọ́run ò ń ṣọba àkà. Ọlọ́run máa kọ́ gbà fún iná bẹ́ẹ̀. Tó bá ti wà very, tó ti ń wà excess, ìgbà yẹn ni action máa bẹ̀rẹ̀. But a lè máa wò báyìí torí wọ́n ní tí wọ́n bá wo òṣìkà wípé kó máa ṣe ohun tó wù ú, ó máa ba gbogbo nǹkan jẹ́ ni. Tá bá ní ká fi Wèrè lẹ̀ kó ṣòkú yẹ, ó kàn máa ṣe bálabàla ni. Ó máa dórun palẹ̀ ni. Ó máa dórun palẹ̀ ni. Eh? These people, they are not helping the situation at all. They are not helping anything. Ìjà lẹ́ni, ìjà lọ́la. Àwọn officer yìí náà ni, àwọn lawmaker yìí náà ni. Ọ̀tọ̀ ní tó máa jà ní assembly, ọ̀tọ̀ ní tó máa jà ní ìjà gbòòrò. Gbogbo wọn wá di criminal kalẹ̀. Àwọn criminal ló ń rule Nàìjíríà yẹn. Criminal personnel. Àwọn la gbé sórí. Wọ́n á jówó kó. Wọ́n á tún máa fi láyín lójú wípé kí lẹ fẹ́ ṣe sí. Wọ́n á máa boast lórí ẹ̀ pé àwọn ti jówó. Ẹ́ nínú owó tó ń jí, wọ́n á tún fi ṣẹjọ́. Wọ́n á tún wá fi release wọn pé, ah, oh my God o, a máa ti ṣìlú wọ̀ o. Ẹ́ gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run, ọdún yìí náà ló máa dópin. Torí a ní kò ní ìdí àdúà. Mo mọ̀ pé Ọlọ́run gbàdúrà. Ìjọ kan á ṣáà á gbọ́ tiwa, á gbẹ́kún wa. Torí gbogbo játijàti táwọn olóyè ń ṣe, ó yẹ kó palẹ̀ mọ́ ńlẹ̀ ni once and for all. Ó yẹ kó palẹ̀ mọ́ gbogbo yín ni. Ẹ má kú ẹyọ kan. Ẹ ti da gbogbo ẹ̀rú láti ilẹ̀. Ẹ tún wá ń dàrú sí ẹ tí ẹ show sign pé ẹ fẹ́ yí padà. You don't show any sign that you want to repent. Hmm? Every day bad news. One day bad news ni. One day bad news. Kò sí good news. Kí wọ́n tiẹ̀ rí good news kó tiẹ̀ yọ pé à, wọ́n tiẹ̀ ti ń repent, wọ́n ti ń ṣe dáadáa. No. You cannot see you there. Hmm? You cannot see you there in a good manner. Àfi bad news, bad, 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 bad. Bad to worse. Hmm? Bad to worse. Ah, àwọn ọlọ́pàá yìí wẹ́. Ẹ jẹ́ n fún yín ní fídíò tí mo sọ, tí bá lè rí níbí báyìí. Governor kan náà yẹ̀yẹ̀. Ó dà pé fídíò yẹn ti pẹ́ náà, but let me see where I store it. Dà pé ṣé òun lè ṣá? Bá lè rí, inú mi á dùn. Ok, ẹ jẹ́ n tiẹ̀ play eléyìí fún yín. Ẹ jẹ́ n tún play eléyìí. Ok, eléyìí ni.
Tinubu.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ gbà wá o, wákàtí ìrírí la rí yìí o. Area C ní Road.
Ìkan tún leléyìí o.
Ọmọ ń bọ̀ láti ibi iṣẹ́, mọ́rúwá ló ń gùn, òun àtìyàwó ẹ̀ wà nínú mọ́rúwá.
Ṣé ń gbọ́?
Àwọn ọlọ́pàá mẹ́ta, wọ́n dẹ̀ ń béèrè o.
Àwọn ọlọ́pàá yìí náà ni.
Ó gbé mọ́rúwá fún àwọn, bá wọn drag. Wọ́n dẹ̀ lù ú pa.
Ah.
Ọlọ́pàá mẹ́ta ló lù ú pa o ní Area C.
Ṣé ń gbọ́?
Lọ́nà Ojú Ẹlẹ́gbá Road.
Did you hear?
Ẹ gbà wá, ọmọ Nàìjíríà, ẹ dìde fún wa, wọn ò tún gbòkúlẹ̀ o. Wọn ò gbòkúlẹ̀ báyìí o.
Ara tá à ń sọ nìyí o.
Àwọn ará àtìrẹ́, wọ́n ti bá wa lọ síbẹ̀, wọn ò gbókùúlẹ̀ o. Àwọn aráàlú ready àti dáná sun station, wọn ò tí gbókùúlẹ̀ báyìí o. Ibẹ̀ la lọ lánàá àtijẹ́ta, ọmọ tó ń bọ́ wa, ọmọ kan ṣoṣo tí ìyá yìí ní nìyẹn tó ń bọ́, tó ń jáde, èèyàn ló gbé mọ́rúwá fún o. Tinubu, wájú station ẹni o, Tinubu, ìjọba ló pa ọmọ mi o. Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́ta tó pa Paul o. Ẹ bá wa gbòkú ọmọ wa jáde o.
Ṣe rí pé lè ká màmá ẹ́? Ṣe ti rí pé lè ká màmá? Wọ́n pa ọmọ lọ́mọ. Bóyá wọ́n bá bóyá ₦50 ni ó díjà lẹ̀ ni, torí ìyẹn náà ló máa ń díjà lẹ̀. Owó yìí náà ni, owó yìí ni ẹ́ ₦50, wọ́n lè ní kó san pé à ẹ́ kinní kan kó máa bá wọn drag. Wọ́n wá pa. Nígbà tí wọ́n wá pa èèyàn tán, ẹ tún wá gbòkú ẹ̀ lọ. Ara tá à ń sọ ni, níbo lẹ́ kí lẹ́ ń fòkú ẹ̀ ṣe? Ṣé ẹ lọ́ sun wọ́n jẹ ni àbí báwo ni? Ẹ ẹ̀yin aráyé, ẹ gbà wá.
Kí náà ń fòkú olókùú ṣe? Kí náà ń fòkú ṣe? Kí náà ń fòkú ṣe? Ṣé wọ́n fi ń ṣe ritual ni, àbí wọ́n lọ ń pín tan wọn fún àwọn China, àbí wọ́n ń pín ibo náà ń pín lọ? Kí náà fi ṣe? Wọ́n ṣe pa òkú àwọn àdògán náà nìyẹn nílé Chief Olóyè Sunday Adéyẹmọ tán gbòkú lọ. Up till now, wọn ti retrieve òkú yẹn, wọn ti retrieve ẹ̀, wọn ti gbé padà òkú àwọn àfáà. Wọ́n ṣe palẹ̀ mọ́ wọn nìyẹn o. Àwọn jòkújòkú, wọ́n ti digún igúnnugún ẹ, wọ́n ti di igúnnugún o, wọ́n ti di àyẹ́nà tó ń jòkú. Ẹ máa pààyàn lẹ̀, ẹ tún wá wọ́ òkú lọ. Níbo lẹ̀ ń wọ́ lọ? Níbo ní gbogbo wọn wà? Àwọn ọmọ òkú ti tógèètì náà, the same thing náà ni. Èyí tẹ wọ́ lọ, ẹ wọ́ lọ. Èyí tẹ tì sómi, ẹ tì sómi. Ẹ̀yin ò ṣèkà. Ẹ gbogbo náà tá a dẹ̀ ń sọ nìyí, àwọn kan náà á tún wọn máa takò wọ́n ní ẹ irọ́ ni gbogbo ẹ̀. Ẹ àwọn òkà ìka èèyàn kò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ní irọ́ ni, irọ́ ni, ẹ kò ṣojú àwọn, irọ́ ni. Ṣé irọ́ ni àwọn ìyá tó tún ń sọ pé òkú wọn, òkú ọmọ wọn, wípé wọ́n ti wọ́ lọ o, ẹ wọ́n ti pa ọmọ lọ́mọ, wọ́n wá wòkú lọ, wọn ò dẹ̀ fẹ́ release òkú? Ṣé mission tí wọ́n fún yín nìyẹn ń sìn pé kẹ́ máa wọ́ òkú lọ, tẹ́ bá ti pa tán báyìí, kọ́ má rí traces láti ṣẹjọ́? A máa rí nǹkan o. Ta ló fẹ́ dá sọ̀rọ̀ báyìí o? Ta ló fẹ́ dá sọ̀rọ̀ Nàìjíríà o? Àbí àwọn aráàta náà, wọ́n kàn ń ṣe tiwọn ni. Àwọn aráàta, wọ́n máa fọwọ́ lẹ́rán náà ni, torí wọn ò ní bá yín dá sí ìjà yín. Ìjà tó wà nílùú yín, ẹjọ́ máa jà ni. Ẹjọ́ máa bára yín, ẹ máa fi yín géra yín jẹ ni bí ajá tó wà nínú cage. Ẹjọ́ máa jára yín jẹ kó tó di pọ́n wọ́n wá intervene. Tí ò bá tí ì ṣẹlẹ̀, àwọn ò ní intervene. Èyí tó ń ṣẹlẹ̀ ní Ukraine nísìnyìí, òun làwọn Germany sọ pé àwọn ò lè gbé armor tank lẹ̀. Wọ́n sì ń debate lórí ẹ̀. Tọ́ dẹ̀ mọ̀ pé wọ́n ń cheat àwọn èèyàn kan, wọ́n ń fìyà jẹ àwọn èèyàn kan, àwọn èèyàn kan ò lágbára. Àwọn yẹn tí ń fì sẹ́yìn sí pé bóyá àwọn máa gbé armor tank lẹ̀. Ẹ́ wọ́n ò fẹ́ dá sí mọ́, wọ́n ò fẹ́ dá sí mọ́. Wọ́n ní kò sẹ́ni tó mọ̀rọ̀ bí ọlọ́rọ̀ àfọlọ́run nìkan. Kò sẹ́ni tó mọ ọ̀rọ̀ bí ọlọ́rọ̀ àfi Ọlọ́run, àfi tọ́lọ́run bá dá sí i. Tí wọ́n máa ní títí ẹ náà ni, ìwọ ló lọ̀rọ̀, kó máa dáràn. Níta dẹ̀ ń sọ nìyí kó tó di pé ó lọ ń bọ́ sórí. Ká tètè jára wa gbà, torí àwọn apànìpàyànpàyàn, àwọn mùjẹ̀mùjẹ̀, wọn ò fẹ́ kó ń bẹ̀. Nítorí fi ń rágbára nìyẹn, nítorí fi ń rágbára nìyẹn. Wọ́n dẹ̀ mú ọmọ ọlọ́mọ, wọ́n á pàdánù. Ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ọmọ tòde Ọ̀yọ́ á kì mọ́lẹ̀ láti fà á pẹ́rẹpẹ̀rẹ. Ẹ tọ́jú ọmọ tiyín, ẹ wá ń pọmọ lọ́mọ jayé, ẹ ń pọmọ lọ́mọ jayé. Ẹ dẹ̀ rò pé Ọlọ́run ò sí lókè. Bàbá lókè ń wò yín, kò tí ì ṣe tán ni ó ń wò yín. Nígbà tó bá la àárín yín kọjá, ìgbà yẹn lẹ tó máa dá mọ̀. Gbogbo agbára ohun tẹ́ fi ṣagbára, gbogbo ẹ̀ ló máa bọ́lẹ̀, gbogbo ẹ̀ ló máa bọ́lẹ̀. Apá Ọlọ́run á ká yín, torí ẹni tó Ọlọ́run ò lè mú kò tí ì da, kò dẹ̀ ní da. Òun gan ti sọ lóun ò lè, òun ò tiẹ̀ ní da ni ẹni tóun ò lè mú. Ẹ pààyàn, ẹ gbókùú lọ, kò wá ní traces nínú. Ẹ dẹ̀ ń ṣiṣẹ́, ẹ ń ṣiṣẹ́ láabi yìí, ẹ ń ṣe tọ̀sán ọ̀sán tiẹ̀ ni, kò ń ṣòru mọ́. Ọ̀sán gbangba ni, ọ̀sán gbangba. Àwa ṣì máa máa kéde, Orí platform tiwa yà, ọ̀rọ̀ rẹ̀ làwa máa sọ. A ní sọ̀rọ̀ bí ọ̀rọ̀ rẹ̀ làwa máa sọ. A dẹ̀ máa tú fún yín gbogbo ibi tí a bá fara pamọ́ sí. A máa jẹ́ káyé mọ gbogbo ohun tẹ́ ń ṣe, ohun tẹ́ ń ṣe tí lè fi ń jó. Àwọn ò ní kúrò ńbẹ̀ torí Ọlọ́run ló yàn wá. Iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Ọlọ́run ló ń pè wá jáde pé ká máa sọ̀rọ̀ fún àwọn tí ò lè sọ̀rọ̀, àwọn tó kùn sínú, tó yẹ pé wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ tinú wọn tán, tó yẹ pé wọn ò lẹ́nìkan àfọlọ́run. Òun làwa máa bá wọn sọ. A dẹ̀ ní sọ bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Òtítọ́ la máa sọ lórí platform tiwa yìí. Àwọn ò ní ṣe bójúbójú láyé wa. A ní ṣe bójúbójú. A ti kí ẹsẹ̀ kan bọ ṣòkòtò kan náà. Tẹ bá ní ẹ̀ ní gbọ́ ni, àwa náà ò ní gbà. Tẹ bá ní ẹ̀ ní wọ̀n kún, àwa náà dẹ̀ ní gbà lábọ̀ fún yín. Tó gbogbo atrocity ó gbọ́dọ̀ wọlẹ̀. Gbogbo atrocity, gbogbo criminal activities yìí ó gbọ́dọ̀ wọlẹ̀. Gbogbo tẹ fi ń ṣe ìjàmbá fọ́mọ ọmọ ìlú, tẹ ń ṣe àwọn ọmọ tí ò níran, àwa máa tú gbogbo ẹ̀ fún yín. Orí ayélujára yìí ni, social media yìí, ibẹ̀ láti máa pàlà. Ibẹ̀ láti máa pàlà. Torí àwa ajàfọ́mọ ẹ̀tọ́ èèyàn ni. Ajàfọ́mọ ẹ̀tọ́ èèyàn. Ẹni tí ò bá, tó yẹ pé kò lè sọ̀rọ̀, kò lè sọ tinú ẹ̀, tó ń bẹ̀rù, àwa máa bá sọ. A máa gbé yín sójú agbagade báyìí ni. You know? A ní jẹ́ kí ìlú wa yẹn kó bàjẹ́. Ìlú wa yẹn, àwọn tó yẹ pé òṣìkà ló pọ̀ jù ń bẹ̀, tó dẹ̀ fẹ́ fàya pẹ́rẹpẹ̀rẹ, wọ́n fẹ́ fa ìlú Yorùbá yẹn ya fún pẹ́rẹpẹ̀rẹ, àwa ò ní gbà fún yín. Àgbàrá òjò lẹ́yìn, onílé làwa, àwa ò dẹ̀ ní gbà. A máa dí ọ̀nà mọ́ yín ni. Ẹ lọ gbókùúlẹ̀ o. Ẹ lọ gbókùúlẹ̀ o. Gbogbo ẹ̀ là ń kà lé yín lọ́rùn. Gbogbo ẹ̀ òun là ń kà lé yín lọ́rùn. Gbogbo ẹ̀ là ń file fún yín. Ìjọ́ tí case yín tó bá máa dé, in fact, ẹ̀wọ̀n ayérayé la máa ṣá yín mọ́, a máa ṣá yín mọ́ golo ayérayé ni. Ẹ̀wọ̀n ayérayé òun la máa ṣá yín mọ́, tẹ́ ẹ̀ ní bọ́ ńbẹ̀. Ẹ̀yin amòòkùnṣèkà. Ẹ̀yin amòòkùnṣèkà. Ọjọ́ kan dín fún yín lénìí. Ọjọ́ kan dín fún yín. So my viewers, I will stop here. If I see another video, I will bring it out. Trust me, I will bring it out. I don't fear nobody except God. Ọlọ́run ni, Ọlọ́run ló rán mi jáde. Ọlọ́run ló rán mi jáde. Tí bá ti ní feeling yẹn, tí bá ti ní spirit yẹn pé jáde sọ̀rọ̀ báyìí, kẹ́ ti mọ̀ pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìgbà míì gan, tí bá rí fídíò míì gan, mo lè má jáde sí. Tí mo bá tí rí feeling yẹn ni, tí mo bá tí rí spirit yẹn kó ta mí kán, èmi ò ń dédé jáde bẹ́ẹ̀. Tí bá ti rí feeling tó ta mí lára gan, tó wọ̀ mí lára, ìgbà yẹn ni spirit máa push me out pé jáde sọ̀rọ̀. Àwa ò dẹ̀ fear anybody, a fear, kò sí ẹni tá fear àfọlọ́run ọba. Ọlọ́run tó gbéṣẹ́ rán wa, òun la fear. Wọ́n ní a kì í bẹ̀rù ẹni tó rán wa níṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù ẹni tá máa jẹ fún. Bó ṣe jẹ́ nìyẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Àwa máa jíṣẹ́ Ọlọ́run fún yín. A dẹ̀ máa fi nù yín lójú until you repent, until you do what is needful. You do the needful things. You know, that is what we are waiting for. Ilẹ̀ wa ó máa gbòmìnira. Ilẹ̀ adúláwọ̀ yẹn ó máa gbòmìnira. Ilẹ̀ Yorùbá yẹn ó máa gbòmìnira. Inshallah, lágbára Ọlọ́run, lágbára bàbá mímọ́, Ọlọ́run máa gbà fún wa. Kò dẹ̀ ní pẹ́, kò ní jù. Gbogbo ẹ̀yin aṣebi, ó máa fojú yín tẹ̀lẹ̀ báyìí ni, a máa fojú yín gbolẹ̀ ni. Gbogbo yín báyìí, ẹ máa parẹ́ níbi iṣó pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. So thank you, my viewers. I will be going now. So have a lovely day.
And love you weekend. Bye. Thank you. I love you all.